Iná ṣẹ́yọ nílé ìtajà ńlá kan, ọ̀pọ̀ dúkìá olówó iyebíye ṣòfò ńìlọrin. Lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 29 oṣù keje yìí, ìjàmbá iná fi ọ̀kẹ́ àìmọye dúkìá ṣòfò nílé ìtajà ńlá kan lágbègbè Sábò-Òkè lọ́pọ̀pọ̀nà Fùfú nílùú Ìlọrin nípínlẹ̀ Kwara. Ní nǹkan bíi aago 5 ìdájí ọjọ́ Sátidé yìí ni iná ọ̀hún bẹ̀rẹ̀ látinú ọ̀kan lára àwọn ṣọ́ọ̀bù tí wọ́n kọ́ tẹ̀lé ara wọn náà. Gbogbo ìgbìyànjú àwọn ará àdúgbò láti pa iná ọ̀hún ló já sí pàbó. Níṣẹ́ ni wọ́n já ilẹ̀kùn ṣọ́ọ̀bù kan tí wọ́n fi lè ráyè wọlé, tí wọ́n sì ń da omi sí i. Ṣùgbọ́n ṣe ni iná ọmọ rárá ọ̀hún fẹjú hẹ́hẹ́ bí iná inú ẹ̀rùn. Ọkùnrin kan tó ń gbé lágbègbè náà tó pe orúkọ ara ẹ̀ ní Ọ̀gbẹ́ni Thomas ṣàlàyé pé ní nǹkan bíi aago 5 ìdájí ni ìjàmbá iná náà bẹ̀rẹ̀. Wáyà iná ẹ̀lẹ́ńtíríìkì kan ló láwọn gbọ́ pé ó já nínú ọ̀kan lára àwọn ṣọ́ọ̀bù ọ̀hún tí iná fi ràn mọ́ àwọn ṣọ́ọ̀bù yòókù. Bí iná ṣe bẹ̀rẹ̀ níbẹ̀ ló ràn mọ́ gbogbo nǹkan tó wà láyìíká. Ó ní gbogbo àwọn tí wọ́n ń gbé ní àdúgbò yìí ni wọ́n bẹ́ síta láì mú ohunkóhun. Bí àwọn kan ṣe ń bu omi làwọn kan ń pe iléeṣẹ́ panápaná, káwọn òṣìṣẹ́ panápaná sì tó dé ibẹ̀, ó ti tó aago 6 ìdájí kọjá ìṣẹ́jú 5 tí ṣọ́ọ̀bù mẹ́ta táwọn ọjà olówó ńlá kún inú rẹ̀ fọ́fọ́ sì ti jóná ráúráú. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, alūkkóró iléeṣẹ́ panápaná nípínlẹ̀ Kwara, Hasan Hakeem Adékúnlé, ṣàlàyé pé nǹkan bíi aago 6 ìdájí ku ìṣẹ́jú 3 ni ìṣẹ̀lẹ̀ náà bẹ̀rẹ̀ látàrí iná ẹ̀lẹ́ńtíríìkì tó ṣẹ́jú. 20 ní ṣọ́ọ̀bù tó wà ní ilé ìtajà yìí, ṣùgbọ́n agbára àjọ panápaná tètè ká a tó fi jẹ́ pé ṣọ́ọ̀bù ẹyọ kan ló jóná tí dúkìá tó ṣègbè sì ń lọ bíi mílíọ̀nù 2 náírà gẹ́gẹ́ bó ṣe wí. Ọ̀gá àjọ panápaná ní Kwara, Ọmọọba Falade John Olúmúyíwá, rọ gbogbo olùgbé Kwara láti máa ṣọ́ra fún gbogbo ohun tó lè ṣokùnfà ìjàmbá iná láwọn inú ilé àti ọ́fíìsì, kí wọ́n máa pa iná inú ilé àti ọ́fíìsì wọn kí wọ́n tóó lọ sùn láti dẹ́kun pípàdánù dúkìá sọ́wọ́ iná bí èyí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.